Okay now. A tún gbé mi dé o. Kẹ́kẹ́kẹ́ kẹ̀búyẹ̀rì, kẹ̀búyẹ̀rì, kẹ̀búyẹ̀rì. Olórí Mariam. Ìwọ léni, ìwọ lánàá, ìwọ lọ́la bí ẹkún àpọ̀kọjẹ ó wà lára ẹ̀. Look at you. Ṣé rí gbogbo fake, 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 fake attitude tó ń ṣe? Gbogbo ayé ló ti mọ̀ ẹ́. Kó níranù ni ẹ́. Jealousy, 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 jealousy. Ó ti fẹ́ para ẹ̀. Ẹ̀kẹ́ ẹ̀ tó papò yẹn, ẹnu ẹ̀ tó papò, ẹnu ẹ̀ pẹlẹpẹ tó ẹni tí ò bá ti ń rẹ́rìn jẹ́ réyín lẹ́nu ẹ̀ rí. Ó máa ṣẹ́nu tìkọ̀ bí tí ò léyín lẹ́nu. Àṣé ibi. Mo rí picture kan nínú social media. Tẹ́ bá rí bójú tó ń wò. Ó ń wo ẹnìkan bẹ́ẹ̀ bíi pé kó pa ń tàn. Tó ń wo tí kàtẹ́gbẹ́ Ọlọ́run ló mọ ẹni tó ń wò kó tó ṣe àfọ̀tán tó gbé camera sí lójú. Ṣé ló tó ń wo ń tàn bíi pé kó pa oníṣẹ́ ibi. Tí wọ́n bá ti rí ẹ tí mọ̀ pé oníṣẹ́ ibi ni. Ẹni tí ò bá ti ń rẹ́rìn, tí inú ẹ̀ bu everyday, kò ń rẹ́rìn, inú ẹ̀ máa bí gbogbo ìgbà. Òun gan ò lè láyọ̀. Kó ò láyọ̀. Torí tó bá láyọ̀, táyọ̀ bá ń gbénú ẹ̀, wàá máa wish ọmọnìkejì ní dáadáa. Ayọ̀ náà máa gbénú tiẹ̀. But well, ó ti di bárakú, bó ṣe máa bá kú náà nìyẹn. Nígbà tó jẹ́ pé ó wá sílé ayé ẹ tó fẹ́ fi ìdùnnú ara ẹ, ìdùnnú, ó ò ní ìdùnnú ọmọnìkejì. Ó tún délé ọkọ, ò tí ní ìdùnnú ọkọ ẹ̀. O ò ní anybody láti bá ṣeré. Gbogbo àsìkò tó wọ ààfin kábíyèsí, ó ba ààfin kábíyèsí jẹ́. Ó bẹ̀rẹ̀ sí ní ṣoògùn. Ó fi pé òògùn náà fi ń fọkọ. Kò sí natural love ńbẹ. Kí kábíyèsí lè nífẹ̀ẹ́, kó lè nífẹ̀ẹ́. No, àṣé òògùn ló ń ṣe láti ìjọ yìí. Àṣé òògùn ni Mariam ń ṣe láti ìjọ yìí kí kábíyèsí lè máa gbọ́ tiẹ̀. Tó bá mọ̀ pé ó pè rẹ̀ ní first wife, ó pè rẹ̀ ní first wife. Ó mọ ojú ò tiẹ̀ tiẹ̀, ó mọ ìyàwó tí kábíyèsí ti fẹ́ lé ẹ̀. Because ó ní fẹ́ ẹ. Àfi òògùn tó ṣe yẹn, òògùn náà dẹ̀ ti backfire. Bó dẹ̀ ṣe máa backfire títí láéláé nìyẹn torí inú ẹ̀ bu, ó rọrùn sá. Inú ẹ̀ bu fún ìkà láti pa èèyàn àti láti bá tèèyàn jẹ́. Ọlọ́run ló mọ iye ẹ̀mí tó ti gbà. Àṣírí ẹ̀ tó máa tú yìí. Ó wá ní ó rí tèèyàn rò, ó ní ti Mariam, ó ní ti Naomi ló fẹ́ máa rò. Wá kàn gbiná dànù. Àánú ẹ̀ tí ẹ̀ ń ṣe mí. Àánú ẹ̀ ń ṣe mí. Ẹni bá ó lé èèyàn, wọ́n ní ẹni tí a bá lé ni tá bá bá ni. Ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́. Pẹ̀lú bó ṣe ń sá eré ẹ̀, tí Mariam ń sá eré Naomi. Gbogbo òògùn ẹ̀ kàn sunkún. Ìwọ léni, ìwọ ní church tán ló, wọ́n ló lọ gbogbo babaláwo lọ sí ṣọ́ọ̀ṣì. Ìwọ ló tún pé, ìwọ ló lọ rí nǹkan mọ́lẹ̀ káàkiri. Àìmọye ibẹ̀ náà ló tún lọ tojú bọ ibi tí wọ́n ní kó má wọ̀. Torí Naomi nìkan ló ní right láti wọ bẹ̀. Ó ní kí ló wà níbẹ̀? Nǹkan tó dẹ̀ rí tó Ọlọ́run máa yọ, ó yọ àwọn tó bí ẹ. Tójú ẹ ò fọ́ ọmọ ẹ lágbárí. Ṣèbí kábíyèsí yìí nífẹ̀ẹ́, àṣé ìwọ ló nífẹ̀ẹ́ kábíyèsí. Ló lọ ń pa àwọn èèyàn kan wá ṣe padà. Wà á rí nǹkan, wà á rí ìdùnnú iyọ̀. Wà á rí ìdí nínú iyọ̀ tó bá jáwọ́ lẹ́yìn Naomi. Mariam, ìwọ ni mò ń bá wí. Wà á rí ìdí nínú iyọ̀. Ó sọ pé o fẹ́ jẹ́wọ́ pé ìgbéra ni ẹ́. Wà á bọ́ Ọlọ́run wájú náà. Akókó ti mọ̀ yín. A mọ̀ pé olóògùn ni ẹ́. Olóògùn ni yín. Wọ́n ròyìn. Ẹ̀yin tó jẹ́ káwọn èèyàn máa sọ pé àwọn fẹ́ fẹ́ tribe mi. A mọ àwọn ìgbéra. Ẹnìkan ló dẹ̀, wọ́n ní ẹrú kan ló mú ní búgbẹ ẹrú. Irú ẹ báyìí. Òun ló jẹ́ kí gbogbo èèyàn máa sọ pé, wọ́n máa ń kà mọ́ pé àwọn ìgbéra, ẹ má máa fẹ́ wọn. Báyìí báyìí náà máa ń ṣe nílé ọkọ, báyìí báyìí náà máa ń ṣe. Irú ẹ yìí ló lè ba ìlú, ló ń ba ìlú jẹ́. Àwọn èèyàn gidi wà ní ìgbéra tàbí tí èèyàn lè fẹ́, tí èèyàn lè fún lọ́mọ. But ìwọ yìí, ìwọ yìí, ìwọ yìí ti mú, ó ti jẹ́ kó, ó ti pollute gbogbo ìgbéra. Ó ti pollute ìgbéra, ó ti ẹ fẹ́ kí gbogbo èèyàn tí ẹ wá nífẹ̀ẹ́ àwọn ọmọ ìgbéra mọ́. Pẹ̀lú ìwà ibi tó ń hù, ìwà burúkú. Ṣé àwọn ìgbéra ẹgbẹ́ ẹ, ṣé wọ́n máa, ṣé àwọn ìgbéra ọmọ ìlú ẹ, ṣé wọ́n máa nífẹ̀ẹ́ sí nǹkan tó ń ṣe, tó wá sí ilé ọkọ tó ń dá lérú? Báwo ni wọ́n ṣe fẹ́ fẹ́ àwọn ọmọ ìgbéra? Báwo ni wọ́n ṣe fẹ́ rí àwọn ọmọ ìgbéra tó fẹ́ kó gbogbo wọn lélẹ̀? Ìwọ ìkà burúkú, ìwọ ìkà, ìwọ tó láàánú yìí.
Bó ṣe ń ṣèkà fún ọkọ ẹ̀ ló ń ṣèkà fún Naomi, ló ń ṣèkà fún Tádéníkáwò. God will punish you. Lágbára ẹ̀jẹ̀ Jésù. Ẹni tó bá wà níbí kan tó ń lépa ọmọnìkejì, ah, Ọlọ́run ẹ̀mí mímọ́, Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire. Lágbára ẹ̀jẹ̀ Jésù. Kí ni Naomi ṣe fún ẹ? Kí ni Naomi rà ń gbà ẹ́? Naomi pa ẹ́ lọ́mọ ni? Àbó sọ fún ẹ pé kó má fẹ́ Ọọ̀ni? Ẹni ẹlẹ́ni ò rí tí ẹ rò. Ìwọ ló wọlé tó bẹ̀rẹ̀ sí ní gbógun tọmọ lọ́mọ. Ó gbógun tàwọn tó bá. Báwo ni tí ẹ ṣe fẹ́ dà? Ẹni tí ò fẹ́ kí tọmọnìkejì dà, báwo ni tí ẹ ṣe fẹ́ dà? Ẹ́, ìwọ ló ń sá kóbẹ́ kóbẹ́ kóbẹ́. Gbogbo èyí tó ń sọ fake ni, kò sí ẹni tí ò mọ̀. Pẹ̀lú bó ṣe sọ pé kábíyèsí ó nífẹ̀ẹ́ kábíyèsí àbí kábíyèsí nífẹ̀ẹ́. Kábíyèsí tún fi ẹ́ lẹ̀, ó lọ ń fẹ́ Naomi. Láti ìgbà wo? Láti ìgbà tí Naomi, tí kábíyèsí ti ń fẹ́ Naomi ń ta. Ṣé nítorí pé ó sọ pé kó máa bọ̀ láàfin, òun ló ṣẹ̀ṣẹ̀ mọ̀, ó ponú. Kábíyèsí tí ń fẹ́ Naomi, ẹni tó fẹ́ Naomi tó padà síbẹ̀. Wọ́n ní once débẹ̀ is always débẹ̀. Who are you? Kò kàn tí gbowó orí, kò tí gbowó tó fi ṣe owó orí Naomi padà. Kò tí ì ṣe anything padà lórí Naomi. Naomi tẹ̀ ń bẹ̀ pé kó tú òun lẹ̀. But kábíyèsí ní lá, tú ẹ lẹ̀ bí báwo. You are still coming back to my palace. Ìwọ ni ìyàwó mi tí mo mọ̀. Ǹjẹ́ ó tán ni? Ọlọ́run ti fojú àṣebí hàn. Ó ti mọ̀ wípé àṣebí ni gbogbo ẹ̀yin ìyàwó tó ń kó jọ. Naomi is the number one. Ìgbà tó ní Naomi rí tẹnì kankan rò, tó jẹ́ pé tí Ọlọ́run ló ń ṣe. Ó wá sọ wípé wá ń lépa ọmọ yẹn. Wọ́n ní tí Jésù bá ń bẹ fún wa, ta ló lè kọjú ìjà sí wa? Ah, ẹgbẹ̀rún ẹgbẹ̀rún èkúté lè mú ológbò àfi kó tẹ́. Jésù ti dá, ó ti dá Naomi láre. Kí ló ń wá ká? Nǹkan tó ń jó ẹ lọ́wọ́ tó fi jó lẹ̀, ó kàn máa, tó bá fi ilẹ̀, ó máa jó ẹ pa ni. Wọ́n lọ sọ pé Naomi, ló ń bá doctor. Doctor Naomi, ibi tó ti ṣọ́ ọmọ lọ́mọ ṣọ́ ṣọ́ ṣọ́. Ibi tí ẹni ẹlẹ́ni tún ṣe ń ṣe antenatal, ìwọ ní kí doctor kó fún lóògùn tó máa fi ba oyún yẹn jẹ́ pé kì í ṣe ìṣojú ẹ̀yìn náà tí máa bí. Ní Naomi tún máa bímọ yẹn. Ẹ tó bá bí, ìgbà tó sọ pé kì í ṣe ìṣojú ẹ, tó bá bí ní ìṣojú, ó máa bí lẹ́yìn ẹ̀. Yes, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ọlọ́run, ọba arínúróde olùmọ̀ràn kan. Ọba mi ò gbéni níjà kẹ́rù ó bo níjà. Who are you? Ṣé Ọlọ́run, ìwọ àti Ọlọ́run lẹ, ọmọ Ọlọ́run ni ẹ́ ni? Àbí ìwọ àti Ọlọ́run lẹ́jọ́ ń ṣe wọléwọ̀de? Àbí ìwọ ló ń jókòó sápá ọ̀tún Ọlọ́run? Tí gbogbo pọpọ ṣìṣẹ́, tí gbogbo làkàlà kókó fẹ̀fẹ́ tó fi pọ̀ tó yìí, tó tí ẹ ní bẹ̀rù, ó tí ẹ bẹ̀rù ẹ̀mí ẹ̀, ó bẹ̀rù, ó ní Sátánì lòun àti ẹ fẹ́ máa máa jọba. Ó yá, ó kù ìwọ àti Sátánì kẹjọ máa ràn. But ẹ lè mú, ẹ lè fọwọ́ kan Naomi. Ẹ lè fọwọ́ kan, ẹ lè fọwọ́ kan ọmọ ẹ̀. Kọ̀ràn bẹ́ẹ̀ náà lẹ máa gbà sára. Anytime tó bá gbógun pé ó fẹ́ gbé ogun ti Naomi, iná ló máa máa dì mọ́ ẹ lára. Agbára Kristi. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi comment, kí ẹ bá mi subscribe. Ẹ ṣé tẹ fi ń tẹ́tí sí wa.